Lánàá ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2023 tá a wà yìí ẹni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló mà dá gbajúgbajà òṣèré olórin fújì ilé wa ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, ló mà dá láre, tó sì fi mọ́tò Toyota Land Cruiser tó jẹ́ mọ́tò olówó ńlá jíìpù tó fi ta gbajúmọ̀ olórin fújì ọmọ bíbí ìlú Ìbàdàn náà lọ́rẹ. Ẹ rántí pé ó ti pẹ́ tí awuyewuye ti ń lọ pé àárín Saheed Òṣùpá àti gómìnà Mákindé kò gún régé o, pàápàá nígbà kan tí wọ́n ní Alhaji Saheed Òṣùpá tó fẹ̀sùn kan gómìnà Mákindé wípé ó wó dúkìá ẹ̀ kan èyí tó wà ní ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Látìgbà náà, Mákindé àti Saheed Òṣùpá àárín wọn kò gún régé o, tó sì jẹ́ pé gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú gómìnà Mákindé ìní Saheed Òṣùpá máa ń sá fún. Ṣùgbọ́n o, kàyéfì ńlá ló jẹ́ nígbà tó di ọjọ́ Ajé ní ọjọ́ Monday àná yìí tí Mákindé tó fi mọ́tò olówó ńlá tó fi dá Saheed Òṣùpá láre o lọ́lá, tí inú ọ̀pá táwọn èèyàn tí wọ́n sì ń wòye pé ìgbà wo ni wọ́n parí ìjà débi pé Mákindé ó tún fún un ní mọ́tò olówó ńlá. Gẹ́gẹ́ bí ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ gómìnà Mákindé bó ṣe fìdí ẹ̀ múlẹ̀, a gbọ́ wípé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ẹni tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo FM nílùú Ìbàdàn tó súnmọ́ gómìnà Mákindé kọjá sísọ, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, òun ló máa kó ipa pàtàkì láàrin bí ìjà Saheed Òṣùpá àti gómìnà Mákindé bó ṣe parí àti bí gómìnà Mákindé bó ti ṣe fi mọ́tò jíìpù olówó ńlá tó fi dá lọ́lá ní àná ọjọ́ Monday yìí. Gẹ́gẹ́ báwọn tó mọ̀ sí àṣírí ìbẹ́sẹ̀ tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ní Alhaji Oríyọmí Hamzat ó fẹ́ràn Saheed Òṣùpá èyí tó gbé sójú tí òfin pamọ́ rárá, tó sì jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ tó ní Saheed Òṣùpá ẹni ló fi wò pé kò yẹ kí ìjà máa lọ láàrin àwọn àti Mákindé táwọn tó máa ra wọn. Báyìí la gbọ́ pé Oríyọmí Hamzat gbé ìgbésẹ̀ àlàáfíà tó sì tó gba Mákindé nímọ̀ràn pé kó fi mọ́tò kó fi ta Saheed Òṣùpá lọ́rẹ, kó sì jẹ́ kó di mímọ̀ pé nítorí kó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì ń ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa tó ń gbórúkọ wọn lárugẹ ló jẹ́ káwọn fi mọ́tò dá lọ́lá. Nínú ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, iná ti fún Saheed Òṣùpá ní mọ́tò olówó ńlá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé yàtọ̀ sí Oríyọmí Hamzat tó ṣagbátẹrù ẹ̀ tó wà pẹ̀lú wọn, ẹni tó fún Òṣùpá ní mọ́tò náà lórúkọ ìjọba ni Alhaji Wasiu Ọlátúbọ̀sún tó jẹ́ mínísítà ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná míì tó tún wà ń bẹ̀ yàtọ̀ sí Wàsíù Ọlátúbọ̀sún ó ní Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ṣàgbọ́dọ̀yìn tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìrìnnà àti iṣẹ́. Àwọn míì tó tún wà ń bẹ̀ pàǹgbà mọ́tò olówó ńlá lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni Babátúndé Tìjání tọ́pọ̀ èèyàn mọ̀ sí Double T, arábìnrin Bọ́sẹ̀dé Sodiq tó jẹ́ amúgbálẹ̀ pàtàkì fún gómìnà Mákindé lórí ọ̀rọ̀ àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn rédíò, ọ̀gbẹ́ni Adémọ́lá Adébáyọ̀ Fráyò, Ayọ̀ Ọ̀túnba àtàwọn míì bẹ́ẹ̀.